A kí wa káàbọ̀ sí ètò Orísun Ojoojúmọ́. Òní tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 15 ní oṣù kẹrin ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, a dúpẹ́ fún òpin ọ̀sẹ̀ yìí. A yìn yín lógo torí pé ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ náà. A rí wàhálà bẹ́ẹ̀ la rí dààmú. Bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ bùkún ọ̀rọ̀ yín nínú ayé wa.
Àmín Jésù.
Ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà o.
Àmín.
Lópin gbogbo, kí ògo kó jẹ́ tiyín.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ṣáájú ohun gbogbo, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ Àbámẹ́ta yóò jẹ́ ọjọ́ tó dára ní Diocese Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni.
Torí wípé ẹ̀yin tẹ́ ń wò wá nílé, tẹ́ ń gbọ́ wa ní Orísun Ojoojúmọ́ ní Diocese Ọ̀ṣun, ẹ rí àwọn tó ń gbóhùn wa sílẹ̀ tó sì ń gba fọ́nrán sílẹ̀. Aláyọ̀ láti sọ fún yín pé ọ̀kan nínú àwọn tí ó ń gbóhùn wa sílẹ̀ tẹ́ ẹ fi ń rí wa wò dáradára, ìyẹn arákùnrin wa Olúfẹ́mi Emmanuel Ọjọ́mọ, ó ń ṣe ìgbéyàwó lónìí. A dúpẹ́ fọ́lọ́run pé ọjọ́ òní wá sáyé.
Olúwa ṣé.
A yìn Ọlọ́run torí pé ọjọ́ tó dára ni.
Olúwa ṣé.
Àdúrà wa ni pé ìgbéyàwó náà á ní èso tó dára.
Àmín Kristi.
Ọmọ rere Ọlọ́run á fi fún wọn.
Àmín lórúkọ Jésù.
A wá lo àǹfààní náà láti kí gbogbo àwọn tó ń ṣe ìgbéyàwó lọ́jọ́ tòní náà wípé kọ́lọ́run kó dá sí ọ̀rọ̀ ayé wọn.
Àmín.
Ilé tuntun tí gbogbo wọn ń fi lọ́lẹ̀, Ọlọ́run á bá wọn gbé e ró.
Àmín.
Á dára fún wọn o.
Àmín.
Ará, ohun tá a fẹ́ jíròrò lé lórí lónìí ni a pè ní Máa Tọ̀ Mí Lẹ́yìn. A ó sì kà láti inú ìyìnrere Jésù Kristi tá a tọwọ́ Jòhánù kọ sílẹ̀, orí 21, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 18.
Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, nígbà tí ìwọ wà lé ọmọdé ọ̀dọ́mọdé, ìwọ a máa di ara rẹ lé àmùrè, ìwọ a sì máa rìn lọ sí ibi tí ìwọ bá fẹ́. Ṣùgbọ́n nígbà tí ìwọ bá di arúgbó, ìwọ á na ọwọ́ rẹ jáde, ẹlòmíràn yóò sì dì ọ́ lé àmùrè, yóò sì mú ọ lọ sí ibi tí ìwọ kò fẹ́. Ó wí èyí, ó ń fi ń ṣàpẹẹrẹ irú ikú tí yóò fi yin Ọlọ́run lógo. Lẹ́yìn ìgbà tí ó sì ti wí èyí tán, ó wí fún un pé, máa tọ̀ mí lẹ́yìn. Pétérù sì yí padà, ó rí ọmọ ẹ̀yìn náà, ẹni tí Jésù fẹ́ràn ń bọ̀ lẹ́yìn, ẹni tí ó sì rọ̀gùn sí àyà rẹ̀ nígbà tí ó ń jẹ alẹ́, tí ó sì wí fún un pé, Olúwa, ta li ẹni tí yóò fi ọ́ hàn? Nígbà tí Pétérù sì rí i, ó wí fún Jésù pé, Olúwa, eléyìí à ń kọ́? Jésù wí pé, bí èmi bá fẹ́ kí ó dúró títí èmi ò fi dé, kí lè èyí sí ọ? Ìwọ máa tọ̀ mí lẹ́yìn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, ní ẹsẹ̀ 18 àti 19, Jésù Kristi sọ àsọtẹ́lẹ̀ nípa irú ikú tí Pétérù yóò dojúkọ láti fi yin Ọlọ́run lógo. Láti mú ẹsẹ̀ 19 yìí ṣẹ, ó ní láti jẹ́ pé Pétérù yin Ọlọ́run lógo nípa ikú àgbélébùú gẹ́gẹ́ bí ìtàn ti sọ. Kàkà kí Pétérù béèrè ìtumọ̀ ọ̀rọ̀ tí Jésù sọ, Pétérù béèrè ohun tí ìpín Jòhánù tí yóò jẹ́ ọmọ ẹ̀yìn tí Jésù, tó jẹ́ ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn, ìpín tirẹ̀ ni Pétérù ń béèrè. Ní ẹsẹ̀ 22, Jésù tún wá sọ fún Pétérù pé ọ̀rọ̀ Jòhánù kọ́ ló yẹ kí ó jẹ ọ́ lógún, àfojúsùn rẹ yẹ kí ó wà lórí máa tọ̀ mí lẹ́yìn. Olùfẹ́, ìrírí àti ìpè tí Ọlọ́run ti pèsè fún ẹnìkọ̀ọ̀kan nínú ìrìn àjò wa sí ọ̀run yàtọ̀ sí ara wọn. Nítorí náà, ẹ̀kọ́ tí ó lágbára ni èyí jẹ́ fún àwa onígbàgbọ́ láti gbájúmọ́ ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run àti bí a ó tilẹ̀ lè lé ipasẹ̀ rẹ̀. Jésù tún tẹnu mọ́ pé ó yẹ kí a máa kíyèsára nítorí bí a ti ń dàgbà, agbára kò ní sí mọ́ láti ṣe gbogbo ohun tí a fẹ́ ṣe tàbí èyí tí àwa ìbá ti ṣe fún ìyìn rere. Kí ni ohun tá à ń bá wa sọ lówùúrọ̀ yìí? Jésù Kristi ń sọ fún Pétérù pé máa tọ̀ mí lẹ́yìn. Bẹ́ẹ̀ náà ni Jésù sọ fún àwa náà wípé a ní láti tọ̀ òun lẹ́yìn, a ní láti fi ohun ayé asán yìí sílẹ̀, a ní láti jọ̀wọ́ ohun gbogbo fún Kristi, a ní láti mọ̀ wípé Jésù nìkan ni ọ̀nà sí òtítọ́, òun ni ọ̀nà òtítọ́ àti ìyè. Ẹnikẹ́ni tó bá fẹ́ ní ìgbàlà Nítòótọ́ gbọ́dọ̀ tọ̀ Jésù Kristi lẹ́yìn. Bá a ti sọ lánàá wípé lẹ́yìn àjíǹde, ohun tó kù wá kù ni pé ká ṣiṣẹ́ tọ ìgbàlà tá a ti ní. A ò gbọ́dọ̀ rí wípé ṣebí Jésù ti kú fún wa, ó sì ti parí síbẹ̀ náà ni. A ní láti ṣiṣẹ́ tọ̀ kí a má bàa kúrò nínú ìlànà tó fi sílẹ̀ fún wa. Ó mọ̀ wípé tí òun ò bá sọ fún Pétérù wípé kó máa tọ̀ lẹ́yìn, ó tún ṣeé ṣe kó tún padà sí di ẹja pípa. A sì ti pè é pé máa máa pa ẹja ènìyàn. Èyí ni òye Pétérù tó tún wá tún béèrè pé kí ni yóò jẹ́ ìpín Jòhánù. Àlùfáà, ẹ sọ sí i.
Ẹ rí i pé wọ́n ní tá a bá bá lọ sógun là á kọjú mọ́. Ènìyàn kankan tó yé bá yé kì í wo ariwo ọjà. Oríṣiríṣi ariwo ló pọ̀ nínú ọjà, ṣùgbọ́n tó o bá lọ sí ọjà, òun ni kó o tẹjú mọ́. Jésù ń fi fún Pétérù pé èmi nìkan ni kó jẹ́ àfojúsùn rẹ nínú iṣẹ́ tá a fi lé ọ lọ́wọ́. Ẹ̀yin ènìyàn, ẹnikẹ́ni tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, ohunkóhun tó wù kó jẹ́, nípa tara, nípa tẹ̀mí, nípa tòye, nípa ti ọgbọ́n, nípa ti ipò, nípa ti owó, kí ni àfojúsùn rẹ? Kí ni àfojúsùn rẹ? Òṣìṣẹ́ ìjọba, àfojúsùn wọn lẹ́yìn oṣù ni kí wọ́n gba owó oṣù wọn, owó ọ̀yà wọn. Ẹnikẹ́ni tó bá pera ẹ̀ ní Kìrìsìtẹ́nì, onígbàgbọ́ tòótọ́, àfojúsùn wa ni gbọ́dọ̀ jẹ́ Jésù Kristi. Kí ni ìdí? Torí òun nìkan ni amọ̀nà tó mọ ọ̀nà sí ilé ògo. Jésù sọ fún Pétérù pé máa tọ̀ mí lẹ́yìn. Èmi àti yín, bá ò bá fẹ́ ṣìnà láyé yìí, bá ò fẹ́ parí ẹ̀ sínú ìbànújẹ́ àti ìpayínkeke, ẹ jẹ́ ká pinnu láti tọ̀ Jésù lẹ́yìn. Nínú ọ̀nà yìí, a ó rí ẹ̀gún, a ó rí ìdàgbẹ́, a ó rí ìdágó, ohun gbogbo la ó rí tó lè fà sẹ́yìn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣe kíni, ká yí padà, ká fojú sí Jésù, ká tẹjúmọ́ Jésù. Òun ni olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa.
Yóò dára fún wa.
Àmín.
A gbà ládùúrà fún wa wípé oore ọ̀fẹ́ tá a fi tọ̀ Jésù lẹ́yìn títí dé òpin ayé wa, Ọlọ́run á yọ̀ǹda fún wa.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa wa, fògo fún yín pé ẹ ti tún la ojú inú wa sí òye ọ̀rọ̀ yín. Ẹ sì ń sọ fún wa ní òwúrọ̀ yìí wípé ká máa tọ̀ yín lẹ́yìn. A gbàdúrà pé oore ọ̀fẹ́ tá a fi ní bojú wẹ̀yìn, Olúwa ẹ yọ̀ǹda rẹ̀ fún wa. Nínú ìrìn àjò ìgbàgbọ́, ohunkóhun tó wù ká dojúkọ, Olúwa ẹ fún wa ní agbára àti ìyanu láti lè borí rẹ̀.
Àmín.
Lórúkọ Jésù, ká má ṣe di apadà sẹ́yìn.
Àmín.
Ní òpin eré ìje wa, ká délé ológo sinmi.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A tún wá sọ tẹ́lẹ̀ sínú ayé wa ní òwúrọ̀ yìí lórúkọ Jésù, òpin ọ̀sẹ̀ yìí, ire á wá létọ̀ wá.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ire á wọlé tọ̀ wá.
Àmín.
Oore ọ̀fẹ́ láti di aṣẹ́gun nínú ohun gbogbo tó ń dojúkọ, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ.
Àmín.
A gbà ládùúrà, ẹnikẹ́ni nínú wa, a ò ní sọ ìgbàgbọ́ nù.
Àmín.
Mo ní a ò ní sọ ìgbàgbọ́ nù.
Àmín.
Òpin ọ̀sẹ̀ yìí, ayọ̀ á kàn ọ́ ilé rẹ, ayọ̀ á wọnú ilé rẹ, ìdùnnú á wọnú ilé rẹ, ògo Ọlọ́run á sì farahàn.
Àmín. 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 Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.
Àmín.
A dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé ẹ ti bá wa gbọ́, ẹ sì ti wo àwòrán yìí. Ẹ jọ̀wọ́ ẹ bá wa fi ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín. Bí ẹ ti ń ṣe nǹkan wọ̀nyí, Ọlọ́run á bùkún fún yín. Àlàáfíà fún yín o.